Saheed ti dé o.
Máa gbẹ́sẹ̀ nínú ọ̀kan Jòkúdolú ìjẹ́ ọmọ arọ́tìrẹ ẹ̀bí òjò ọmọ ẹ̀jẹ̀ pẹ̀mí sásá tí ń bẹ lóde ìjẹ́ ilé ẹ̀là oko wọn yẹ̀gà mọ́ láti mọ̀ kọ́.
Òṣùpá Saheed ti dé o.
Ẹ̀jẹ̀ bàbá yín bá kú wọn mú ta ẹ̀gà méjì ìbọn.
Gbogbo àwọn kábíyèsí tí wọ́n retí ọba. Àwọn oníyọ̀.
Àbúkù yẹ̀ ìròyìn lẹ́yìn.
Saheed Balógun
Ìjẹ̀bú tí náwó dọ́là kò èkó tó kó dé. Wọ́n ní bó bá wù Ìjẹ̀bú àwọn ẹ̀yìn. Bó bá wù Ìjẹ̀bú àwọn ẹ̀yìn. Sọ́mọ bó bá wù Ìjẹ̀bú bàbá yá ọkùnrin rẹ̀ yòókù sọ̀dọ̀ àgẹ̀mọ̀ yìí lọ́mọ alágẹ̀mọ̀ àbí ìgbóhùn ni. Wọ́n àmẹ́kọ̀ wọn kó para rí. Ìbànújẹ́ wọn kó rẹ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè. Ọmọ dúdú ni ọmọ bẹ́ẹ̀ ṣe. Ọgbà tó mọ bẹ́ẹ̀ ṣe ìsílẹ̀. Ọmọ mọ̀rọ̀ yẹ máa wọ́pọ̀ mọ̀rọ̀kọ̀
Ẹ jẹ́ kọ́ba orí máa bọ̀, ẹ jẹ́ kọ́ba orí máa bọ̀.
Bí bẹ́ẹ̀ lẹ́yìn pọ̀ lé bàbá tó bí wọn lọ́mọ. Ẹ máa bá mi tọ́jú Òṣùpá Ṣàìdí tó torí owó wáyé. Ọ̀rí Ṣàìdí Òṣùpá. Àìlá mi Òṣùpá máa ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ Òṣùpá ànábì mi ni ọba orin. Ọba orin kúkú lóṣùpá ọlọ́mọ mi jẹ́. Orúkọ tí ń jẹ́ orúkọ tó ń jẹ́ Òṣùpá tẹ́ ń gbọ́. Akórèdé Àyìnlá tẹ́ gbọ́ tẹ́ ń gbọ́ o. Akórèdé bàbá Akórèdé Àyìnlá bàbá Àyìnlá. Bẹ́ẹ̀ bá ń gbọ́ Òṣùpá, bẹ́ẹ̀ bá ń gbọ́ Òṣùpá púpọ̀ bàbá ẹ̀ ló dúró tó bí lọ́mọ ni. Òṣùpá ànábì mi ni Akórèdé ọmọ olóríire. Ìgbà tá a ṣàjíwẹ́rẹ́ ní 1960 ní 70 àwọn pẹ̀lú bàbá ẹni ṣebí ẹ̀gbọ́n mi fún mi. Òṣùpá ànábì mi ò rí lọ. Ó lọ gbàgbé àìrí tó kutu tó kú ajá kọ́ máa rẹ̀ tirẹ̀ bí yóò. Àyà yìí lámọ́tò yóò yẹ kó lé o. Sọ̀rọ̀ ti pa wọn ajá lọ fún mi wò.
Ẹ jẹ́ kí olórí dúró sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí.
Ẹ jọ yín. Àwọn
Olórí fẹ́ ya fọ́tò. Olórí fẹ́ ya fọ́tò.
Ọmọ ẹ̀yìn kan ti pọ́lẹ̀dé òjé ilé.
Ọba Kábíyèsí.
Saheed Òṣùpá. Ọ̀rí pẹ́ nìkan gbọ́dọ̀ gbọ́. Ọ̀rí pé làwọn
Ẹ jẹ́ kí olórí dúró sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí.
Ọba nìkan gbọ́dọ̀ sá. Eégún ní ta
Olórí ọba kábíyèsí tó bá yíya fọ́tò.
Wákàtí bẹ́ẹ̀ lọ́wọ́ ìyá ẹgbẹ́ lọ ìyé ní fọ́pọ́ ẹni náà nínú ilé.
Kábíyèsí
Pípí ajá ọmọ àpàjá fún ẹni àwọn tuntun pẹ̀lú òkú ajá mọ́ ọmọ rẹ̀ ti rẹ̀ ní ètò. Àìlá bá sí bí mo ti wí bá ọ̀dọ́ Akóredé Àyìnlá ọmọ Òṣùpá ànábì ìgbàgbé ìjọ mi. Ṣàyídì Òṣùpá, Òṣùpá tí ń jẹ́ orúkọ bàbá ẹ̀ ní ọmọ olórí ire wà láyé Òṣùpá ọmọ àlùbáríkà nínú bọ́ dúpẹ́ lọ́wọ́ ọba. Ayé tí ẹ sì jẹ ìwù díẹ̀ ajẹ́ púpọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ọ̀ní jẹ́ kọ́ kanjú kú. Òṣùpá ikú òní lè lérí ọgbà lọ́wọ́ mi lágbára Ọlọ́run ọba. Ọmọ ajé Òṣùpá Ọlọ́run òní jẹ́ kárí kájú ọ̀ní kú. Ikú òní ọba òní kú mọ́ mi lọ́wọ́. Ọ̀ní ọ̀ní jákú. Ikú òní kọ́ ní rèwerèwe. Saheed Òṣùpá ọmọ Òṣùpá ànábì. Saheed Àyìnlá ọ̀rọ̀ tí pẹ́ ní ayé ìjọsìn. Ìgbà àwọn ṣàjíwèrè nígbà pọ̀ ọ̀lù níjọ́ ilé Adébísí ìbí kan láti kọ́kọ́ ṣe. Ìgbà tó yá la wá lọ sí màpọ̀ ọ̀. Ìgbà tá a débẹ̀ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe kọ́mpítì ìfẹ́ lọ́dún yẹn. Bàbá bàbá Òṣùpá Saheed ló gba kọ́ọ̀bù. Ọjọ́ wọn.